Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Orin Mùsùlùmí náà ni ẹ sọ fún wa wípé ẹ̀yin àgbà ó, ẹ̀yin àgbà tó bá rí bẹ́ẹ̀ àṣẹyìn ẹ bá lọ́jọ́ wá síbi tó ṣòro ọmọ yìí máa jẹ́ ọmọ òde nìkan. Ọba lẹ́yìn oyà wọ́n ń gbádùn ẹ, wọ́n ń gbádùn ẹ, wọ́n jí sòro, wọ́n jí sòro. Ìjọ tí mo fẹ́ lànà ìgbà owó ní ìyá ìjọba. Barrister Bánjọ ẹgbẹ́ tó bá wá ṣe bẹ̀rẹ̀ ọ̀dà pépé. Ẹgbẹ́ Ọbánẹ́yẹ mo bẹ̀rẹ̀ ya aṣíwájú àdílẹ̀ Ìjẹ̀bú. Ọbánẹ́yẹ kọ́rẹ́ǹsì ọba àkùnfẹ́. Mùsùlùmí Babátúndé. Ọbánẹ́yẹ kọ́rẹ́ǹsì Barrister Bánjọ oníkí sọ wípé. Bóyá o. Ọbánẹ́yẹ ọ̀dọ́ o. Wọ́n mọ̀ tó o. Wọ́n mọ̀ tó o.
Bros, you have to move now. Wetin happen? Baba, move now. You move. What is that? Take care now. Move.
Ọbánẹ́yẹ ọmọọba obìnrin àti Ìjẹ̀bú. Àtẹ̀gbẹ́ ìtọ́ba láṣẹ. Ọbánẹ́yẹ ẹgbẹ̀rin bàbá ògbẹ́rin. Ọbánẹ́yẹ ẹ sọ fún wọn wípé ẹ bá mi kí bàbá ẹgbẹ́ yín. Ẹ sọ fún bàbá ẹgbẹ́ àti ìyá ẹgbẹ́ wípé bóyá ta ló sọ pé òní bàbá ayé àní bàbá. Ìṣọ̀lá kó máa lọ bẹ́ẹ̀. Ọbánẹ́yẹ ọmọọba kílẹ̀ Ìjẹ̀bú. Ẹni rọ̀bì sí wọn kò ní jèrè o. Kò ní jèrè kúrò nílẹ̀ yìí bá ní bára ló ṣe kú. Ẹ̀rù ìyá ẹ̀ ló máa wọ̀, a kò máa ṣerú ayé kiri ni. Olóòtú ajé, bàbá ẹgbẹ́ àgbàbà làṣẹ ọkùnrin. Bóyá olóòtú ajé, bóyá o, ta ló sọ fún òbí bàbá káyì àní bàbá. Ẹgbẹ́ ẹ̀tọ́ bá làṣẹ ọkùnrin aṣíwájú akílẹ̀. Tó bá wá ṣe bẹ́ẹ̀ àìlá ọ̀dà bẹ́ẹ̀ olóòtú ajé. Òun ni bàbá ẹgbẹ́ tọba làṣẹ ọkùnrin aṣíwájú àbílẹ̀ Ìjẹ̀bú. Kó máa lọ bẹ́ẹ̀ olóòtú ajé tí n bá ti rí ẹ̀ mo ti tà. Mo wá fẹ́ fún gbogbo ẹgbẹ́ tọba làṣẹ aṣíwájú ọkùnrin, mo fẹ́ fún wọn lálùjọ kékeré kan. Bóyá ẹ má yọnu sí wọn, ẹ má yọnu sí wọn. Ẹ má yọnu sí wọn, ẹ má yọnu sí wọn. Ẹni tó bá yọnu sí wọn, a máa lówó lọ́wọ́, a máa kọ́lé mọ́lé, a tún máa bímọ lé mọ́. Bàbá ẹgbẹ́ ó ní kí nǹkan ní wípé Ẹgbẹ́ Arọ́báyọ̀ obìnrin Diamond àti ilẹ̀ Ìjẹ̀bú. Ẹgbẹ́ Arọ́báyọ̀ obìnrin Diamond àti ilẹ̀ Ìjẹ̀bú. Àtẹ̀fẹ́ ìtọ́ba làṣẹ ọkùnrin ìṣọ̀kan àbílẹ̀ Ìjẹ̀bú. Kọmíṣánná Police ọmọọba Balógun, òun ni bàbá ẹgbẹ́ wọn. Ó yá, mo ní ẹ má nà Balógun. Ẹni tó bá nà Balógun, ìdágìrì àwọ̀lú, ẹsẹ̀ tí àbòdé, ẹni jalè àgbọn, àgbọ̀n pápá tàwọn, àgbọ̀n tàbí àtàlẹ́ ìkàmùdù tàbí àtàlà. Bẹ́rù bàbá yẹn wí o, ẹ̀rù bọ́mọ Balógun. Àlájà tí kò fi ẹgbẹ́ wọn, bẹ́rù bàbá yẹn wí o, ẹ̀rù bọ́mọ Balógun. Àkọ́dà wọn ò dájọ́ mọ́, àkọ́dà wọn ò ní lóko. Dídá ni yóò máa dán iṣẹ́ Olúwa ẹyẹ má tù ú o. Dídá ni yóò máa dán iṣẹ́ Olúwa ẹyẹ má tù ú o. Gbàgbà àyíwá yóò máa tó o. Bọ́lá láti ọkùnrin ìṣọ̀kan kílẹ̀ Ìjẹ̀bú. Ó yá ìkọ́ni wípé tọ́ba láṣẹ pẹ́pẹ́ dẹ́ mọ́. Pẹ́pẹ́ dẹ́ mọ́. Bóyá pẹ́pẹ́ dẹ́ mọ́. Pẹ́pẹ́ dẹ́ mọ́. Arábàyà obìnrin Diamond. Àwọn eléyìí wọ́n ní national anthem lọ́wọ́ mi. Diamond. Bóyá ẹ máa kọrin fún wọn wípé ẹ̀yin àgbà ó. Ẹ̀yin àgbà tẹ́ bá rí bẹ́ẹ̀ àṣẹ yìí. Ẹ má rọjò wọn síbi tó ṣòro. Ọ̀nà yìí lajẹ́ ẹ̀kọ́ òde ẹ̀bì kan. Arábàyọ̀ obìnrin Diamond Akílẹ̀ Ìjẹ̀bú orin Mùsùlùmí náà ni. Bóyá ẹnu wọn ní ọmọ ọmọ Arábàyọ̀ ó ti dá lójú ẹ̀yẹ òrófó tó bímọ méjì. Onílẹ̀ òkú ti kú ṣọ́ṣọ́ àsìkò ti tó. Kò sọ fún ọ káṣíwájú wọn lè jẹ. Oníburú sórí lọ́jọ́ fìlà sórí kú ẹsẹ̀. Oníburú sórí lọ́jọ́ fìlà sórí kú ẹsẹ̀. Ẹnu wọn mẹ́fà ẹnu wọn méje àwọn àgbẹ̀ ẹlẹ́nu méjì ṣeré mọ́. Wíwá bàbá dùgbẹ́, mò ń bọ̀. Arábáyọ̀ orin Mùsùlùmí ẹ̀kún jọ̀bí. Arábáyọ̀ ẹ wá bá mi ṣètọ́jú ẹgbẹ́ ọba lẹ́yẹ ọkùnrin aṣíwájú wa kílẹ̀ Ìjẹ̀bú. Bàbá ẹgbẹ́ yín ń kọ́ná kó máa lọ bẹ́ẹ̀. Olú ọmọ ọba lẹ́yẹ ọkùnrin olú ọmọ Mufuta bàbá ẹgbẹ́ Mọ́fì. Ẹ kọrin fún Mọ́fì wípé Mọ́fì Mọ́fì Mọ́fì. Mufuta o bàbá ẹgbẹ́ olú ọmọ ọmọ Adékọ̀yà àbúrò àtàkà aláṣẹ Mọ́sá aláṣẹ Mọ́sá. Ọlọ́run Adékọ̀yà Adékọ̀yà kí ló ń gbà o, ìyàrá ló ń gbà o. Ọba náyẹ ọkùnrin àwọn ọmọ olú ọmọ Mufuta o ọmọ Adékọ̀yà Mọ́fì. Bóyá kí ni ń bolo kẹ́sì ń bolo. Àgbolo ń bò ṣe fún gbogbo eléré wẹ́wẹ́. Bàbá sọ fáwọn ọ̀fẹ́ tiwa, ẹ ṣe bí afẹ́ tiwa. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n ló wà níbẹ̀, ẹ jẹ́ ká gbàdé. Fọlọ́dé òkàkọ́yè olóyè lórúkọ. Ẹlọ́kẹ́ sáré méjì ẹ̀yọ̀ sábà eléré. Oníṣọ̀lá àdó, oníṣọ̀lá àdó ìṣà fún gbogbo eléré wẹ́wẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.